Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà pátápátá tí a jọ ń bá ọ̀rọ̀ yìí bọ̀ ṣáájú àkókò yìí, mo kọ́kọ́ fẹ́ kí ẹ ràn mí lọ́wọ́ kọ́rọ̀ mi yé yín, torí pé àwọn ọ̀rọ̀ kan wà tí mi ní máa là mọ́lẹ̀ tí màá máa pẹ́ sọ. Àwọn orúkọ kan wà tí mi ò ní dá, nítorí pé mo fi tó yín létí pé ilé ẹjọ́ kan ti ní n gbọ́dọ̀ dá sí ọ̀rọ̀ yẹn mọ́, n gbọ́dọ̀ sọ nǹkan kan pa ẹ̀ mọ́. Ṣùgbọ́n ilé ẹjọ́ yẹn, ìgbà tí àwọn agbẹjọ́rò tí wọ́n wà pẹ̀lú wa, my legal team in my own establishment, the private lawyers, the good people of Nigerians, when they study the judgment, it's not even the judgment per se, when they study the order, the court order, wọ́n jẹ́ kí n mọ àwọn tí mo lè sọ àti tí mi ò lè sọ pending the determination of the matter. Oríyọmí Hamzat ní orúkọ mi. Bí Ọlọ́run ṣe dá mi, mo jẹ́ ẹni tí tó yẹ pé tó bá wù mí kí n dákẹ́, mi ò ní lágbára ju pé kí n má dákẹ́ lọ. Mo dẹ̀ jẹ́ ẹni tó yẹ pé tó bá wù mí kí n gbójú tí wọ́n bá yànyàn jẹ tàbí mi ò rí àbí òdodo sá lọ níbì kan, mo jẹ́ ẹni tó jẹ́ pé mi ò ní gbà. Màá make sure pé mo dúró tódodo yẹn tí màá correct ní tó kù díẹ̀ káàtó yẹn. Tí mi ò bá wá láǹfààní àti ṣe mọ́, inú ìbànújẹ́ ni mo máa ń wà. Irú àkókò yìí wáyé gbẹ̀yìn ní bí ọdún 7 sẹ́yìn tí wọ́n restrict mi pé mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ lórí rédíò mọ́. Mo rántí pé ńgbà náà mò ń jà fún àwọn òṣìṣẹ́ ni, àwọn tíṣà pàṣẹ ni ìjà yẹn pọ̀ fún nígbà náà, àti àwọn nǹkan tí ò dáa tó ń lọ láàrin ìlú. Mo rántí pé ìgbà yẹn nírú eléyìí wáyé, but to God be the glory today, wọ́n ní ká má sọ̀rọ̀ lórí rédíò mọ́, wọ́n dẹ̀ ní kí n kúrò lórí social media, wọ́n dẹ̀ ní kí n má ṣe nǹkan míì mọ́. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yẹn gangan náà ní kí n má dá sí mọ́. Mo dẹ̀ mọ ìdí tán fi ní kí n má dá sí. Ó dẹ̀ yé gbogbo ẹ̀yin èèyàn náà pé ẹ mọ̀ ìdí tán fi ní kí n má dá sí, telling you that wọ́n á tú mi lẹ̀ tí àwọn nǹkan kan bá ti ṣe. Ẹ jọ̀ọ́, mo fẹ́ kọ́kọ́ rọ̀ yín. Information tí mo ní, update tèmi, ó lágbára díẹ̀. Mo kọ́kọ́ fẹ́ rọ̀ yín pé mo fẹ́ fún yín ní àwọn Facebook address méjì kan, Facebook page méjì kan tó yẹ pé ẹ lè má gbọ́ ohùn Oríyọmí Hamzat ń bẹ̀, but ẹ máa máa rí update ń bẹ̀ time to time. Àwọn èèyàn, including ẹ̀yin tẹ̀ ń wò mí, àwọn bloggers, àwọn Facebook influencers, àwọn náà kóra wọn jọ tí wọ́n form Facebook page méjì yẹn. We have a radio in Ìbàràpá, ní ìlú tí wọ́n ti bí Timothy. Wọ́n pè rédíò yẹn ní Ìbàràpá Radio, online radio ní Ìbàràpá Radio, I B R I B R A P A, Ìbàràpá Radio. It's an online radio. Mo kọ́kọ́ bẹ̀ yín torí Ọlọ́run, ẹ subscribe síbẹ̀, ẹ join Ìbàràpá Radio lórí page lórí Facebook, ẹ join ẹ. Time to time, report bí nǹkan bá ṣe ń lọ, àtijọ́ ṣiṣẹ́ pọ̀, wọ́n á máa fún wa ní update gbogbo nǹkan tèmi ò lágbára àti sọ mọ́ báyìí lábẹ́ òfin. Ìbàràpá Radio, wọ́n wà online radio ni wọ́n tún wà lórí Facebook, wọ́n wà ní page. They are waiting for the license, operating license from federal government to have a terrestrial radio, but they have been licensed to operate an online radio, Ìbàràpá Radio. Ṣẹ̀dẹ̀ mọ̀ pé Ìbàràpá méje ni wọ́n? Gbogbo àwọn Ìbàràpá yẹn: Èrúwà, Igbóọrà, Ìgàngàn, Ayétẹ̀, Ìdèrè, Tápà àti Làǹlátẹ̀. Ìlú méje yẹn ló form Ìbàràpá. Inú ìlú méje yẹn ni Timothy ti jáde, which is Èrúwà. So wọ́n ti fẹnukò láti máa lo rédíò yẹn, Ìbàràpá Radio, www.ibaraparadio.com lórí internet. Ẹ lè gbọ́ audio rẹ̀.
Lórí Facebook náà, page yẹn ó ń function all the time. Ẹ jọ̀ọ́, ẹ bá mi follow wọn, ẹ bá mi subscribe sọ́ndà wọn, ẹ máa gbọ́ oríṣiríṣi ń bẹ̀. Number one yẹn. Number two, eléyìí ò kì í ṣe rédíò orí Facebook nìkan ni. Justice for Timothy ìní page tí wọ́n open, Ìbàràpá Radio and Justice for Timothy. Gbogbo àwọn update tí ẹ máa ń gbọ́ lẹ́nu Oríyọmí Hamzat, ẹ máa gbọ́ ńbẹ̀. Ẹ máa rí àwọn, èmi ò tún pick up àwọn nǹkan míì tẹ́mi ó máa ṣe tẹ́ máa rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Máa pick up àwọn nǹkan míì tí màá máa ṣe tẹ́ máa rí. But Ìbàràpá Radio and Justice for Timothy lórí Facebook page yẹn, ẹ ti máa rí Justice for Timothy. Sẹ́rí Justice for Timothy yẹn àti Ìbàràpá Radio yẹn, ẹ jọ̀ọ́, ẹ bá mi follow méjèèjì. Èyí tí Justice for Timothy ò bá ti gbé, Ìbàràpá Radio ó gbé. Èyí tí Ìbàràpá Radio ò bá ti gbé, Justice for Timothy yóò gbé lórí ẹ̀rọ ayélujára. A ní kúrò lójú kan náà. Tá a bá sún, téèyàn bá sùn kò ní sún, téèyàn bá fọwọ́ lẹ́rán, ìyá yẹn ló máa jẹ́ pa. Now, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà. Ẹ̀yin lẹ ní ká raise fund láti gba lọ́ọ̀yà tí yóò bá wa ṣe case tó ń lọ yìí, tó ń lọ lọ́wọ́ yìí. Kì í kúkú ṣe pé àní lọ́ọ̀yà tẹ́lẹ̀, ṣùgbọ́n àkàrà wòpà ló kájú ẹ̀kọ́ gìrì, ká mú yangan sán yangan ló lè dá yangan lára. Tí nǹkan bá ń bọ̀ báyìí, tí èèyàn bá ti wo sàkún rẹ̀, èèyàn náà wàá gbé ńtọ́jọ́, èèyàn ó gbé pàdé ẹ̀. So ẹni ká gba SAN, ìgbà tí wọ́n sọ pé ká gba SAN, ká gba SAN, tí a bá wo àwọn tí wọ́n sọ pé ká gba SAN, 90% of àwọn tí wọ́n sọ pé ká gba SAN fún case yẹn, wọ́n jẹ́ àwọn tí wọ́n sọ pé ká wá Barrister Fẹ́mi Fálànà SAN, ká wá wọn lọ. Nọ́mbà wọn wá pọ̀. Àṣé bí wọ́n ṣe ń pe àwa ni wọ́n ń pe àwọn náà. Barrister Fẹ́mi Fálànà SAN, àwọn náà ti wá, wọ́n ti monitor case bọ̀, wọ́n dẹ̀ ti rí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. So I am happy to tell you now that the family of Adedoyin, wọ́n ti write bàbá Barrister Fẹ́mi Fálànà, family of Timothy, sorry, family of Timothy, ẹ má bínú o, mo sọ orúkọ ẹ pè ní o. Family of Timothy, wọ́n ti write bàbá Fẹ́mi Fálànà SAN, bàbá dẹ̀ ti reply. So ìtò wà ń bẹ̀ báyìí ni pé Fẹ́mi Fálànà tẹ́ béèrè pé ká lò, wọ́n ti gbà láti bá wa ṣiṣẹ́ o. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ iṣẹ́ bá a ṣe ń sọ̀rọ̀ yìí. So ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ kọ́kọ́ fọkàn balẹ̀ pé case yẹn tí à ń fà bọ̀, ó ti wà lọ́wọ́ best hand, the hand we can trust, the professionalism we can rely on. Ká pe Ọlọ́run, ká gbà, ká rely lórí Ọlọ́run, ká dẹ̀ rely lórí ẹni tí Ọlọ́run fi yé. So bàbá Barrister Fẹ́mi Fálànà, wọ́n ti take up case wa o. Àwọn ni wọ́n máa ṣe báyìí, SAN. So ká kọ́ fọkàn balẹ̀ pé Ọlọ́run ti bá wa ṣe. Now, lẹ́yìn pé bàbá Fẹ́mi Fálànà wọ́n ti gbà láti bá wa ṣe, èló ni wọ́n fẹ́ gbà? Báwo náà ṣe fẹ́ ká sanwó? Kí ni condition of payment tí wọ́n fún wa? Ṣé ká san 10 million lójú ẹsẹ̀ ni, àbí ká máa san díẹ̀díẹ̀? Sówó wa ti pé ni àbí ò tí pé? Another update. So bàbá Fẹ́mi Fálànà, Fẹ́mi Fálànà, Barrister Fẹ́mi Fálànà SAN, wọ́n ti agree, wọ́n ti bá wa take up case yẹn. Wọ́n dẹ̀ wọ́n ní àwọn ò ní gba nǹkan kan lọ́wọ́ wa, pé gbogbo ohun tí àwọn fẹ́ bá wa ṣe pátápátá, ọ̀fẹ́ òun làwọn ò ṣe. ₦1 ló kéré jù, àwọn ò ní gbà. Wọ́n ní pro bono òun làwọn fẹ́ ṣe. Kó mú router wá ni kó má wá. Tell him to come with his router. So wọ́n ní justice for, okay, wọ́n ní pro bono òun làwọn fẹ́ ṣe ogun táwọn fẹ́ bá wa ṣe, pé àwọn ò ní gba ₦1. Wọ́n dẹ̀ ti take up matter yẹn immediately. So gbogbo ọmọ Nàìjíríà, ẹ bá a dúpẹ́ lọ́wọ́ Barrister Fẹ́mi Fálànà SAN. He has taken up the job and kì í ṣe pé wọ́n take it up. Lẹ́tà tí family Adédoyin kọ, family Timothy, sorry, lẹ́tà tí family Adégòkè Timothy Olúwadámiláre, lẹ́tà tí wọ́n kọ, ó ti tẹ̀ wọ́n lọ, ó ti tẹ̀ bàbá lọ́wọ́.
Ó ti tẹ Fẹ́mi Fálànà SAN, ó ti tẹ̀ wọ́n lọ́wọ́. Wọ́n dẹ̀ ti reply wa, wọ́n ti reply wa pé àwọn ready láti ṣiṣẹ́. Lẹ́yìn pé wọ́n dẹ̀ tún reply wa pé àwọn ready láti ṣiṣẹ́, wọ́n dẹ̀ ti ń ṣiṣẹ́ yẹn gangan lọ, wọ́n ti ń ṣiṣẹ́ yẹn lọ. Now, ìyẹn bẹ́ẹ̀ yẹn. Now, owó èló la wá pa? As in, èló ni ẹ̀yin èèyàn dá? Báwo lẹ dẹ̀ ṣe dá? Ibẹ̀ yẹn ni mo wà tí network fi lọ lẹ́ẹ̀kan, but ó ti padà dé báyìí. Bóyá kẹ́ni tó ní network ò jókòó so that tó bá lọ, ká lè pè pé kíní ẹ̀ ti fẹ́ lọ, kó sì pè wọ́n padà. Now, má wá bí o mọ̀ pé ìwọ ògbó o, má jẹ́ ń rí ọ́n bí mọ́ hàn lórí sóòyì ògbó o, má hàn tiẹ̀ o, ìtìpá náà gbó Ọlọ́run ni o. Now, àpò àsùnwọ̀n tá a fi síta pé kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ bá wa fowó sí, ní ọjọ́ kejì tá a fi àpò àsùnwọ̀n síta, ìyàwó Timothy ó pè mí. Ọjọ́ kejì tá a fi àkáǹtì tẹ́ fowó sí síta, ìyàwó Timothy pè mí, torí pé ọjọ́ tí Gbadé ń sọ pé ká fi àkáǹtì yẹn síta, àwa náà wò kó tiẹ̀ ká fi síta, but èmi bọ́lọ̀ ń ṣe dé mi, ó ní láti lọ lé àkáǹtì yòówù tó bá fẹ́ ká lò, wọ́n láti lọ conclude láti lé, ká mọ̀ pé the whole family ló pé ká lo àkáǹtì yẹn. But when he got home, wọ́n ṣe meeting, wọ́n pè mí padà pé account number Oríyọmí Hamzat ń làwọn fẹ́ lò fún owó yẹn, pé màá dẹ̀ mọ̀ bí a ṣe rí lọ́ọ̀yà, bí a ṣe lọ fún wọn lówó. Kí n máa fi àárín yẹn dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn jákèjádò àgbáyé tí ẹ bẹ̀rẹ̀ sí ní send nọ́mbà Barrister Fẹ́mi Fálànà, tẹ́ ń send nọ́mbà wọn sí wa, tẹ́ ń send nọ́mbà wọn. Ah, nọ́mbà yẹn pọ̀ o. Àṣemọ́ṣe ń disturb tiwa náà ń disturb àwọn náà. So he decided to take up the job. Wà á tiẹ̀ lágùn púpọ̀, àṣe wàhálà, torí pé ẹ̀yin èèyàn ẹ ti bá wọn sọ̀rọ̀, káwa gan tó bá wọn sọ̀rọ̀ ó easy. Wọ́n ṣe dáadáa púpọ̀. Kọ́lọ̀ má ba nǹkan bàbá yẹn jẹ́. Gbogbo tí wọ́n rí tó ń dùn wọ́n nú láyé, kọ́lọ̀ má jẹ́ ó dìbànújẹ́ fún wọn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.